Today, mo today. Tada, tada, tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Ara. Ṣé mo ń síjú sí mi sọ̀rọ̀? Ṣé mo ń síjú sí yín? Tada, welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and do not forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Don't forget for your advert, your support, your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave a line around in the comment section area. Thank you once again, guys. Let's get into it. So, a lot ẹ fẹ́ fi, ṣé ẹ fẹ́ fi call pa, ṣé ẹ fẹ́ fi call pa ọmọ bàá mi ni? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gan? Ah ah, question yìí pọ̀, call yìí pọ̀. Kí ló dé? Kí ló dé, ẹ̀yin ènìyàn? Ẹjọ́ ìṣe wa pọ̀ lórí bàá mi. Kí ló ṣẹlẹ̀? Ah ah, Ṣadéyẹyè nìkan lọ́ba tó wà nílé ní. Kí ló dé? Èé o, ah, ẹ kú nípa orí bàá mi pa ẹ tí ẹ tó bẹ́ẹ̀. Àlá tó tiẹ̀ lè ṣẹlẹ̀ níbẹ̀ tíráyè gan, ẹ máa fọmọ yín dì ní bẹ́ẹ̀ ni. Ju gbogbo ẹ lọ, ẹ jẹ́ ká dára wa lẹ́kọ̀ọ́ díẹ̀. Mi rí i wípé majority of you people do not even understand what you are talking about. Let's say some things. Anyway, before I jump into that amebo, let's quickly wish Thelma's Gold, yeah, Thelma House of Jewelry, on her happy birthday. Today is Thelma's birthday. Gbogbo ẹ̀yin vendor Thelma, gbogbo ẹ̀yin client Thelma, SMC fans, please kindly help me say a prayer to Thelma Gold. Happy birthday to her.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni, inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Now, Let's get into the amebo. Concerning bàbá mi, the Ooni of Ife, the gallant Ooni of Ife, bẹ́ẹ̀ni, the legit Ooni of Ife, just got married to ìyẹn Princess Olórí Princess Aderonke, to Princess Aderonke Ademuluyi. She's actually the great, great, great or great granddaughter of the 48th Ooni of Ife. She's the great, great granddaughter of the 48th. You know, the Kabiyesi is the 54th. Why the 48th is Ademuluyi and followed by Adesoji Aderemi Tadenikawo. Then followed by the late Ooni Sijuwade, Alayeluwa Sijuwade. Then followed by the present Ooni Adeyeye Eniitan Ogunwusi fúnra ẹ̀. So Princess Aderonke is the great granddaughter of the 48th Ooni. So kẹ́ bá lè mọ̀ pé ọmọ ọba tó tún fọ́ ọba. Ah, mo like oríkì yẹn, ọmọ ọba tó tún fọ́ ọba. Òun ni. A lot of people were calling me. I'm saying I didn't say anything about it. I didn't celebrate it. And I was like, because Princess Aderonke is not actually new to the palace or to the home of Bami. So anyway, let's welcome her. She's actually very beloved. You can see that everybody surrounded her. She's really, really loved. A very simple, when it comes to simplicity, Princess Aderonke, that's her name. She's very, very simple and quite calm. Very, very calm, patient woman. And I don't know, should I say long epistle about her or about her relationship with Baba? Is it even necessary? I mean, everybody knows her. I mean, although she's not new, so that's why I didn't bother to want to talk much. But ẹ̀yin amẹ̀bọ yìí, ah ah ah, ṣé mo ti wá kọ́ yín níṣẹ́ amẹ̀bọ yìí tó wá lágbára tó ti wá dójú àmì báyìí o? Kí ló dé? Ẹ fẹ́ fi ẹjọ́ pa mẹ́ni lórí ẹ̀ pé mi ò sọ, mi ò sọ, mi ò sọ. Ah ah, no, I'm not beefing out. No, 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 no. Because she's not actually new, that's why I didn't say, okay, I want to talk, because I don't think she's new and she's somebody that is after my own very heart, because I really, really like her. Really, really like her. Everybody actually really like her. She's liked. If you meet her one on one, there's no way you will not like Princess Aderonke. Honestly, there's no way. There's no way. She's really, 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 really loved in the whole of Ile-Ife and even outside Ile-Ife. And anyway, and to the palace of Bam, everybody loves her. All the MSL love her. That's it. She's loved and she's not new. And she has been with Baba, she has been with Kabiyesi for a long, long, long time. Láti ṣe 2015 kọ́ ni. Láti bí 2015. Kódà, if my amẹ̀bọ ni o. Nǹkan tí ò yẹ yín àwọn èèyàn ni wípé majority of you saying, someone even called me and asked me, why did she wear adire on her wedding? Why did she wear adire? She's cheap. She's ṣègbà. Mo rẹ́rìn, mo fẹ́ ibi tẹ́ni yẹn tí ń bá mi sọ ṣe, mo rẹ́rìn, mo ṣubú lórí chair. Mo ṣubú lórí chair pé ó dà pé ẹ̀mẹ́ni tẹ́ ń sọ. Before you people talk sometimes, ṣé mi ò kọ́ yín níṣẹ́ àmẹ̀bọ ìdójú àmì ni? Ẹ máa investigate, ẹ máa research náà, ẹ kàn má máa, ẹ̀yin SMC fans, ẹ kàn má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni wípé mi ò like ẹ̀. Báwo mo ṣe máa jáǹbẹ̀ sọ́dọ̀ yìí tẹ kàn má máa sọ̀rọ̀ gbàgbà tẹ́ ní research kẹ́ tó máa sọ̀rọ̀? Ẹ má máa pẹ̀lú àwọn ọ̀bọ jábúra àná, ẹ ṣe máa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ mọ family woman yìí ni. Ẹ try kẹ́ google family wọn náà. Ẹ kò try kẹ́ research family wọn. Ìbá ẹ research family wọn, kẹ́ ẹ wá compare pẹ̀lú family bàá mi. Ẹ máa mọ̀ pé kan jura wọn lọ. Ìkan jura wọn lọ o, ẹ gbàgbé o. And Princess Adérónkẹ́ kò kí ń ṣe ènìyàn kan tó jẹ́ wípé wọ́n máa ń gbé sójú àbọ̀ máa ń gbé sára. No, she's very down to earth. Very, very down to earth. You will not even, if you meet herself, like the way you are even looking at her, you will not even know she is from a billionaire family. You will not know. And I say it with all mouth. You will not know because she doesn't look it and she does not act it. Wọn ò look ẹ̀, wọn ò dẹ̀ kí ń hùwà ẹ̀. But she is from, and she's 100% made.
As to all the Oloris that Bami is getting married to, all of them are made. But Princess Aderonke, ah, rárá o, ìkan jù kan lọ o. Rárá o, ẹbí jẹbí lọ o. Go and Google the family where she's from. Go and Google. Go and even Google her herself. Go and look at her qualifications. Then you will know. Ẹ kàn má máa sọ anything. She wore Ankara because that is her trademark. That is what she's into, part of what she's into. That is her love. That is what she likes. That is what she represents. Òun ló ṣe jẹ́ pé àdìrẹ òun ni nǹkan tí wọ́n lò níjọ́ ìgbéyàwó wọn. And majority of you people are saying, "Eh, why did Bami not marry all of them at once? Eh, why is Bami not even present at all of them wedding? Why is he not present? Why was he present for the Oloris own ìyẹn Olori Mariam Ajibola? Why was he present in that one? I wasn't present with the other ones." Ẹgbẹ́ ṣàkẹ́jọ́kọ̀ ó dà pé fẹ́ gbọ́rọ̀ ni, ẹ fẹ́ gbọ́rọ̀ ni, because mo expect wípé the funniest thing is the people that are saying, the people that are commenting, the people that are asking this are Yorubas, which to me, and I'm like, are Yorubas. And the funniest thing is 90% of them are elderly people, elderly Yorubas. Nǹkan tó yẹ kí àwa tá a jẹ́ ọmọ kékeré máa bèèrè lọ́wọ́ ẹ̀yin àgbà ló wá jẹ́ pé àwa ọmọ kékeré ni a fẹ́ tún máa school ẹ̀yin àgbà pé, ah ah, ẹ má máa dójú tì wá náà. Ah, ibi gẹ́rẹ́jẹ́ la máa ń gbábà ní Yorùbá máa ń sọ. Ta ni kò mọ̀ wípé, ta ni kò mọ̀ bí wọ́n ṣe ń fẹ́, bí ọba ilẹ̀ Yorùbá ṣe ń fẹ́ ìyàwó? Gbogbo wa la dẹ̀ mọ̀ pé Ọọ̀ni ó yàtọ̀ sí ọba. Ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba ni Ọọ̀ni jẹ́ tí ò pé méjì nílẹ̀ gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ kọ́kọ́ béèrè pé báwo ni Ọọ̀ni ṣe ń fẹ́ ìyàwó tí Ọọ̀ni bá fẹ́ ṣègbéyàwó, tó bá peradventure pé Ọọ̀ni wà lórí ìpè, ó fẹ́ wá ṣègbéyàwó, báwo ni wọ́n ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá? Ìbéèrè tẹ́ ẹ̀ bá béèrè nìyẹn. Instead of asking, instead of commenting ignorantly lórí nǹkan tí ẹ mọ̀, ẹ wá fẹ́ má fi yẹn máa sọ̀rọ̀ sí bàá mi. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ bímọ tiyín sílẹ̀ o. Majority yín bí ètò ojú Adéyẹyè gan lọ. So, and ẹ jẹ́ n ṣàlàyé fún yín tí kò bá yé yín, ẹ̀yin tí kò bá yé. Yes, he was not present in the traditional wedding of the Oloris. Ìdí ni wípé he cannot be, because an Ọọ̀ni cannot be present in his own traditional wedding. Àfi tán bá gbé ìyàwó yẹn, wọ́n máa wá gbé wá bá ní palace ẹ̀ ni. Kò kí ń ṣe wípé òun ló máa gbéra lọ tọrọ. Gbogbo wa la mọ̀ pé ilé ìyá, ilé obìnrin nílẹ̀ Yorùbá, báwo ló ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá? Báwo ló ṣe ń ṣègbéyàwó nílẹ̀ Yorùbá? Ṣebí ọkùnrin máa wá tọrọ obìnrin, ilé obìnrin ni wọ́n ti ń ṣe ìgbéyàwó. Àwọn obìnrin ló máa ń gbé ọmọ wọn lọlé ọkọ, máa ń sin ọmọ lọlé ọkọ. Ọkùnrin máa lọ tọrọ ọmọ fẹ́ lọ́dọ̀ ilé àwọn obìnrin ni. So àwọn obìnrin ló ń ṣe ìgbéyàwó, family obìnrin ló máa ń ṣe ibẹ̀ náà ti ń ṣe ìgbéyàwó nílẹ̀ káàárọ̀ òjíire proper. Wọ́n ṣe ń ṣe ìgbéyàwó proper nìyẹn. Bó tiẹ̀ jẹ́ pé àwọn ọkùnrin yẹn náà máa dáná nínú ìdílé titi wọn náà o, ṣùgbọ́n ní tí wọ́n bá sọ pé traditional wedding, wọ́n máa wá sílé obìnrin ni. Àwọn ẹbí ọkọ, àwọn èèyàn ọkọ, wọ́n máa wá tọrọ obìnrin nílé àwọn obìnrin ni. So ilé àwọn obìnrin, and Ọọ̀ni cannot be present in his own traditional wedding. He cannot be present. He will be represented by either his chiefs, kings under him, his family, his father, his mother, his brothers, sisters, his family, so to say, his chiefs, àwọn olóyè wọn, Àbáwọn ọba tó bá wà lábẹ́ wọn, àwọn ẹbí wọn, àwọn ló máa lọ represent wọn ní ibẹ̀, ní ilé tán ti fẹ́ lọ gbéyàwó yẹn. Àwọn ẹbí wọn, àwọn olóyè wọn ló máa lọ represent. Kò ń ṣe Ọọ̀ni fúnra ẹ̀ ló máa gbéra lọ. So tí kò bá yé yín, mo rò pé mo ti là yé yín. Kò dé ń ṣe àwọn olórí yín nìkan ni bàbá ò present. Gbogbo ìyàwó tí bàbá fẹ́ lórí oyè, traditional wedding, gbogbo wọn tó ti lọ tọrọ wọn, kò sí èyí tí Ọ̀jájá the Second wà ń bẹ̀. Nígbà tí wọ́n fẹ́ Wúrà Ọlá, ìyẹn Zainab, ní Ẹ̀dó, was he present? Did he follow? Did he carry his two leg to Edo State in the traditional wedding in Edo when they went to go and carry Wúràọlá, when they went to go and pay dowry of Wúràọlá? Was Ọ̀jájá the Second in Benin? Ẹ lọ gbé fídíò yẹn wá tó bá wà. Àwọn nǹkan tó yẹ ẹ kọ́kọ́ wo tàwọn àtẹ̀yìnwá pé báwo náà ṣe ṣe ná, kẹ́ ẹ tó máa run mouth yín. Ó dùn mí pé àwọn tó ń run mouth jù, àwọn tó jẹ́ Yorùbá tó tún jẹ́ àwọn àgbàlagbà ni. Ìgbà tí wọ́n fẹ́ Wúrà Ọlá Zainab in Edo State, àwọn ẹbí wọn, àwọn olóyè wọn, àwọn ni wọ́n lọ. Ìgbà tí wọ́n fẹ́ olórí Naomi ní Àkúrẹ́, nílùú Àkúrẹ́, èyí tẹ́ ẹ rí tó mọ́ lórí wá palace tí wọ́n tẹ osùn wọlé yẹn, ìyẹn kọ́ ló kọ́kọ́. Wọ́n ti kọ́kọ́ lọ tọrọ wọn ná. Wọ́n ti kọ́kọ́ lọ ṣe traditional, wọ́n ti kọ́kọ́ lọ tọrọ wọn lọ lákúrẹ́ ná kí wọ́n tó gbé wọn wá sí Ifẹ̀ yẹn. Ètẹ́ rí yẹn, ìgbà tó ń lọ tọrọ wọn yẹn, ló béèrè lọ́wọ́ olórí náà bóyá ẹ rí Ọ̀jájá pẹ̀lẹ́sẹ̀ méjèèjì níbẹ̀ lákùrẹ́. Rárá, àwọn ẹbí wọn, àwọn olóyè wọn, àwọn ni wọ́n lọ sí Àkúrẹ́ lọ tọrọ ẹ̀. Àwọn ló máa lọ represent ẹ̀, bọ́n ṣe represent nígbà tí Zainab. Ìgbà tí olórí Mariam Ajíbọ́lá yìí náà ní Ìlọrin, Ọ̀jájá the Second kọ́ ló lọ. He was not present there as well. Èyí tẹ́ ẹ rí tó ń gbé olórí Mariam wá yẹn kọ́ làkọ́kọ́ o. Wọ́n ti kọ́kọ́ lọ ṣe tradition, wọ́n ti kọ́kọ́ lọ tọrọ wọn ná nílé wọn ní Ìlọrin lọ́hùn. Ọmọ Ìgbìrà ni wọ́n ní Kangi, ṣùgbọ́n Ìlọrin ni wọ́n bèèzì sí, làwọn òbí wọn wà. So àwọn ẹbí bàbá àtàwọn olóyè wọn, àwọn ni wọ́n lọ represent kábíyèsí náà nílọrin nígbà tí wọ́n lọ tọrọ olórí Mariam Ajíbọ́lá. Sókè máa béèrè ọ̀rọ̀. Ìgbà tí wọ́n lọ tọrọ tí Elizabeth Ọpẹ́olúwa nílùú Èkó ní Màgódò lọ́hùn, Ọ̀jájá the Second kọ́ ló lọ. Àwọn ẹbí wọn àtàwọn olóyè wọn náà ni wọ́n lọ. So the same thing náà nígbà tí wọ́n lọ tọrọ Tóbi, ìyẹn Tóbi, olórí Tóbi Phillips, Ọ̀jájá was not there. His family and his chiefs were the one that go to represent him there, and that is how it is. Bí wọ́n ṣe ń ṣe ìgbéyàwó nílẹ̀ káàárọ̀ òjíire, ìyẹn ní Ọ̀ọ̀nìrìṣà, bọ́n ṣe ń ṣe nìyẹn. Ọ̀ọ̀ni kọ́ ló máa lọ sílé ìyàwó lọ tọrọ ìyàwó. Àwọn ẹbí wọn àtàwọn olóyè wọn ló máa represent wọn. Wọ́n máa ń gbéyàwó wá bá wọn ni. Kò ń ṣe wípé òun ló máa lọ jókòó, lọ gé cake, lọ máa dọ̀bálẹ̀, lọ máa jójó, lọ máa ṣe. No, bẹ́ẹ̀ kọ́ ni Ọọ̀ni ṣe ń ṣe o. Ẹ̀yin tí kò bá, for those people that do not under, ẹ jọ̀ọ́, ẹ bá mi translate ẹ̀. One of SMC fan, please help me translate what I just said. Ẹ bá mi translate it for those people that don't understand the Yoruba. If you do not see Ojaja present in the traditional wedding of all the Oloris, the way you people are saying, go and check back how an Ooni gets married in the traditional setting. It is his chiefs, his family that will go to represent him. The same thing when he marries Zainab in Edo.
The same thing when he married Naomi in Akure. The one you saw that they brought them to the palace is not the first one. They would have gone to go and pay their dowry in their house. Wọ́n ti lọ tọrọ wọn, wọ́n ti lọ tọrọ wọn nílé wọn. Kò dẹ́ kí n ṣe Ọ̀jájá ló máa wọ́n máa wá tó bá ti lọ ṣe gbogbo yẹn tán ló máa wá ṣẹ̀wá gbé olórí wa palace wa bá bàbá. So ti Ashley, ti olórí Afọláṣadé Ashley náà, tí gbogbo yín sọ pé she got married to herself, the husband was not there and guinea kan, she's from Ile-Ife. So if it was a matter of distance for he wasn't present in the previous ones that I counted, he should be present in the one in Ile-Ife. But no, that's not tradition. He will be represented by his family. His father, his biological father was there. His stepmother was there. His sisters, his brothers, his chiefs and kings under him. They will be the one to represent him. That is how it is done in Ile-Ife, as per the tradition of an Ooni. So that is how you see the one in Mariam that you all saw. I have said it on this show when they went to go and pay the dowry of Mariam. When they did the traditional wedding to go and pay her dowry in Ilorin, it is since February. I said it here, but some of you will say I'm lying there. The one that you saw that they brought Mariam to the palace is not the first thing that they did. No. They've gone to pay her dowry, to ask for her hand in February in Ilorin. And he wasn't the one, he wasn't present. He cannot be present there in his own traditional way. He cannot be present. He will be represented the way he was represented for Zainab in Edo, the way he was represented for the Olori Naomi in Akure, before they were all brought to Ife to him. So the same way will be represented by the rest. So I think I have answered that clearly. If you see something being done in Ife, instead of you jumping to conclusions, or it's probably strange to you, instead of commenting ignorantly or trying to abuse or talk down on the king, why don't you just reason in your head, oh, maybe that is the tradition of Ile-Ife. That should have been the first thing that will come into your head. Bóyá bí wọ́n ṣe ń ṣe ní Ilé-Ifẹ̀ nìyẹn. Bá ṣe ń ṣe ní ilé wa, èèwọ̀ bòmíì. What I just said or what I just listed that might not be what is being practiced in where you are from. But in Ile-Ife, that is how it is being practiced in Ile-Ife. Now, for those of you people saying, how come he did not marry maybe like actually the ones that have been with him for long instead of marrying Miriam? I think I have answered that. I think, instead of making Olori Miriam Ajibola the first queen, I'll be the sitting queen, however way you want to put it. I have answered that severally, and let me say that again now. It is simply because, yes, none of those women that is getting married to are new. The one that I can say are new are this Miriam and Elizabeth Opeoluwa. The rest, then, and you will still see more. Because Baba is just doing tradition now. Nǹkan táwọn ọmọ Ilé-Ifẹ̀ fẹ́, bó ṣe yẹ kí bàbá ti ṣe láti ìpìlẹ̀ is what Baba is just doing now. Like I said before, he was trying to challenge the institution. If left to Kabiyesi, Kabiyesi is a one man, one wife. But it cannot work. Ní Ilé-Ifẹ̀, Ọọ̀ni ò kì í fẹ́ ìyàwó kan. Ọọ̀ni máa ń ní ìyàwó púpọ̀ pẹ̀lú àlè púpọ̀ bí Ọọ̀ni ṣe ń ṣe nìyẹn. Ẹ lọ wo àwọn antecedent gbogbo Ọọ̀ni tó ti jẹ. Ó wà lára àṣà nǹkan gbogbo ọ̀làjú tó bá máa dé, ìyẹn ọ̀làjú ò lè dé ní Ilé-Ifẹ̀ tá a pè ní orírun.
Fún gbogbo ẹ̀yin tẹ́ bá wà drunk with ọ̀làjú, for those of you people that are freaked or drunk with ọ̀làjú, kindly pocket your ọ̀làjú in your pocket or perhaps practice it in your house. Do not impose it on everybody or on every culture. Tí gbogbo culture bí ọ̀làjú bá máa dé bá gbogbo nǹkan, ṣé ẹ rí ní ìtẹ́ Ọ̀ọ̀ni yẹn, lórí pé lórí ti ìyàwó kan, monogamy yẹn kò lè débẹ̀, kò lè ṣe kíni, kò lè débẹ̀. So fún ẹ̀yin tẹ́ ẹ máa like, ẹ máa fẹ́ máa impose ẹ ọ̀làjú ni ìṣìdí like ọba Warri àbí kìnìkan kìnìkan, pocket that one in your pocket. Impose it on your household or on your children. Don't bring it to Ile-Ife's palace. You don't like it, you do not have to like it. It's not your way. It shouldn't have to be your way. There are a lot of things that you do that is not another person's way. So it shouldn't be your way. You do not have to like it. And you do not even have to understand it in the first place. Because ẹ̀yin kan ẹ kàn like ẹ máa dictate nǹkan tẹ́yin ò practice nídìílé yín. Majority ẹ̀yin èèyàn tẹ́ ń sọ ìdí funniest thing, wọ́n ti kọ́kọ́ bímọ kan tẹ́lẹ̀ kan tó fọ́kọ wọn o. Kódà ọkọ wọn ní ẹni tó bímọ fún ọkọ wọn níta ó pé mẹ́ta. Obìnrin èmi tó ń sọ̀rọ̀, ọkọ ẹ̀, obìnrin tó bímọ níta fọ́kọ ẹ̀, wọ́n lé ní márùn-ún lóbìnrin èmi tó ń sọ̀rọ̀ o. How will he sleep? How will he have time to sleep with all of them when they are so? Majority of you people that are talking, even ẹlòmíì ní ìyàwó, majority of you people have husband. Your husband have not even touched you in 3 months and you are the only one he married. Tẹ́yìn tẹ́kàn wọ́n máa run mouth yín tó jẹ́ wípé ilé yín kọ̀ọ̀rọ̀ yín worst. Èmi tó ń sọ̀rọ̀ pé báwo ló ṣe máa bá gbogbo wọn sùn, báwo ló ṣe máa ṣe gbá, báwo ló ṣe máa ṣàgbọ̀n. Bàbá ńlá yín tó ń fẹ́ ìyàwó 20, báwo ló ṣe ń bá wọn sùn? Ìwọ tí ọkọ tó jẹ́ pé wọ́n nìkan lọ́kọ ẹ fẹ́, oṣù 3 rèé tí ọkọ ẹ ò tí ì ṣe ẹ láṣọ wò. Oṣù 3 leléyìí o, ọkọ ẹ, ìwọ nìkan lọ́kọ ẹ fẹ́ o, ìwọ àti ẹnìkan ni o. Oṣù 3 rèé, ọkọ ẹ ò tí ì ṣe ẹ láṣọ wò. Ẹlòmíì oṣù 6, ẹlòmíì ọdún kan. À ń gbọ́ gbogbo ẹ̀ lọ́dọ̀ Yínká TNT náà. Èmi ọdún kan, òun àtọkọ ẹnìkan ni o, ọkọ ẹ ò tí ì dó o, kò tí ì bá sùn, kò bá sùn, kò fọwọ́ kàn án. Wọ́n dẹ̀ jọ ń sùn, wọ́n jọ ń jí lé ni. Ọkọ ò tí ì ṣí láṣọ wò ọdún kan, oṣù 6. Irú ẹ̀ náà máa lanu màmá náà ló ṣe máa yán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 y So hence, someone like Mariam Ajibola being the first sitting queen. Mariam Ajibola ò tí ì bí ọmọ rí. She has not given birth before. If she has, she wouldn't be the first one. Someone like Princess Aderonke, wọ́n ti bímọ kan rí. Gbogbo wa la mọ̀ pé Ashley Afọláṣadé ti bímọ kan rí. Now, again, majority of these women tí bàbá ń fẹ́, they are not new. They are women that has been with him for a long, long time. See, kò sí bó ṣe máa sáré tó, àkọsílẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Kò sí bó ṣe fẹ́ change àkọsílẹ̀, nǹkan tọ́nà bá ti kọ sílẹ̀, òun ló máa ṣẹ. Adéyẹyè Ẹniìtàn fúnra rẹ̀ kò kì í ṣe oníyàwó kan látọ̀run wá. Ó try gbogbo ọ̀nà ló fi try wípé kóun jó níyàwó kan. Ó try. Part of the reason why he married a claimed prophetess. Ṣé ẹ feel pé ẹni tí ìgbà tí Ọlọ́run sọ wípé he was married to Bukola Bumbata for over 10 years. Over 10 years. Mo fẹ́ sọ̀rọ̀ nípa Princess Aderonke, the one he married of recent. I want to quickly talk about that before I digress a little. Yes, she has been with him since 2015. Even before Olori Wuraola. I think she came back when Baba became king. And yes, they've been, you know, childhood sweetheart. They've you know, láti kékeré, being both from Ife, both of them would have dated since, you know, when they were little and stuff like that. And according to the Amebo, they say Baba probably wanted to marry her. She would have been the one Baba would probably marry before, I mean, Bumbata and stuff like that. But she no gree marry Baba that time. So Onikaluku went their separate ways and stuff. She went to get married and had a kid with another man. Baba too got married to Bukola, and, you know, everybody lost contact and stuff like that. Now, when Baba, when I think she went to go married and had a kid, and probably that marriage didn't work for her, or, you know, what else. I think when Baba now, when it was said, when Baba was called to come, pé àwọn ló máa jẹ ọba yẹn, that was when Bukola Bumbata said she doesn't want to be a queen. Baba has never divorced any of his wife. Àwọn ni wọ́n ń lọ. If Baba had not become a king, he would have been a one wife. He would have practiced, because he's someone that was married to one woman for over 10 years. If he was a polygamous man, he would have had several wives before he became king. But no. Ìtẹ́ yẹn, that throne, gangan, that office is bigger than him. That throne is not a one wife throne. No matter how you want to try it, no matter how you want to do it, it is not a one woman throne. So if you are a one, tó bá fẹ́, if you've been married for over 10, 30 years before you became king, ó máa fẹ́ yàwó ṣáà ni. Kò sí bó ṣe fẹ́ ṣe. Tó bá fẹ́ lẹ́mìí gígùn, tó bá fẹ́ pẹ́, kò sí bó ṣe fẹ́ ṣe. Kò kí ń ṣe ìtẹ́ oníyàwó kan, kò fààyè gbà á, kò sí èèwọ̀ ẹ̀, kò sí ètùtù ẹ̀, kò sí ẹbọ ẹ̀. Òun ni.
Tí bàbá ò bá jọba very very well, oníyàwó kan ni. He will probably have been with, he will still be with his wife Bumbaka. But the moment he was called that he should come o, he will be the one to be the king o, that was when his wife Bukola said no, ah, òun tòun o, òun ò jẹ, òun ò fẹ́ ṣe olórí. Probably because he will be a traditionalist, tó máa bẹ̀rẹ̀ sí ní máa bòrìṣà, and then she's a born again and stuff like that. So that was why that one said she doesn't want to be a queen. See, being a queen is by choice. Some women are okay with being a queen, while some women do not want to be a queen. That's it. But most of the time, lot of women wants to be a queen. Tó bá sọ wípé bóyá ìgbà kan ó ṣe kinní kan, bó bá ṣe ń lọ lẹ́nìí, èmi máa wọlé, èmi tó fẹ́ wọlé gan ti wà ń standby, èmi tó fẹ́ tí ò tí ọba yẹn gan ò ní ìdá tí kó ẹnu sí, tó jẹ́ pé ó ready, èyí tó máa fojú ṣe, èyí tó máa fara ṣe, èyí tó máa fi gbogbo nǹkan ṣe. Àbáwọ̀ obìnrin kọ́, ó wà ó yapa, èyí tó tún better jù wọ́ gan fúnra ara ẹ̀ gan lọ, èyí tó tún better jù ẹ lọ, ó wà wò. The most important thing ni pé má jọra ẹ lójú nínú gbogbo ipò tó bá bára ẹ, má fi ìjọra ẹni lójú sí i. So when they say Baba will be king, I think, and the Bukola Bumbata left and stuff like that. I think they and Baba came to Nigeria, came to Ife and stuff. I think they reconnected back. They reconnected back, and yeah, Baba cannot marry her right away because she came back. Ó ṣe wá jẹ́ pé ìgbà tí mo jọba tán ló wá ṣẹ̀ṣẹ̀ padà pé ó fẹ́ fẹ́ mi. They reconnected back, but she cannot be made a sitting queen then because ó ti bímọ kan tẹ́lẹ̀ rí. And as a man, you wouldn't know if she has come to stay for real, because nígbà tó fẹ́ fẹ́ nígbà yẹn kò fẹ́ ẹ. So nísìnyí tó wá jọba tán wá ló wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ padà pé òun fẹ́ fẹ́ ẹ. So definitely wọ́n máa fẹ́ rekindle whatever they had before back and stuff like that. So she's not new, she's not a new person, and she has been. For those of you people asking, how will Baba care for them? How will he manage all these women? Because they are matured and self-made independent women and stuff like that. In my mind, I was wondering, was it we are telling you that these people are not actually new. Some has been with him 6 years, 5 years, 7 years. Okay, tó bá lé gbogbo wọn, gbogbo náà lè máa kéyín síta. Ẹni tó ti wà pẹ̀lú ẹ̀ fún kinní kan kinní kan, ó ṣe máa wá ní kó lọ ìgbà kan, wọn ò lè tẹ̀yìn aráyé lọ́rùn. Àwọn àgbàlagbà ló ń fẹ́, àwọn old mama young ló ń fẹ́, àwọn ìgbà kan kò rọ́mọ kékeré kó máa fẹ́ wọn. Àwọn bàbá láàfin fẹ́ ọmọ kékeré, àwọn bàbá láàfin tó fẹ́ ọmọ kékeré, ṣe bí gbogbo wa yìí náà ni a sọ̀rọ̀ pé àwọn ọmọ kéékèèké tó yẹ káwọn àwọn kan máa fẹ́ ẹgbẹ́ wọn, bàbá mú gbogbo wọn, bàbá kó wọn lẹ̀, bàbá ó ra àwọn àgbàlagbà tó jẹ́ matured kan fẹ́ wọn. Tó bá jẹ́ ọmọ kékeré, mo rántí ìgbà tí bàbá fẹ́ olórí Naomi nígbà náà, gbogbo àwọn èèyàn tó sọ̀rọ̀, ah, ọmọ kékeré, he wants to cheat her, he's older than her, he's older to be her father, she is the age mate of his daughter, ìgbà kan àwo kan. You all condemned it. Now he's getting married to matured women like him. You all are still complaining. Kí ló dé? Ṣọ́rọ̀ yín sáde yẹ̀yẹ̀ ni? Kí ló dé now? Are you people sent to this man? Why this gang up on just one person? What has he done that nobody has done before? Ṣé ọ̀làjú ló wá fọ́ gbogbo yín lójú ni or kí ni? Because I don't know what Kábíyèsí has done that is new, that is getting ma why can't he marry all of them one day? How can he do that? How? Mariam, Olori Mariam is from Kogi, so if she one day go to Kogi, Tobiloba is in Lagos. From that Kogi, he should go to Lagos to carry Tobiloba. He should go to Magodo to carry Elizabeth. That same day náà ni o. Eh? Or that same day, he should go to Ondo. He should not carry himself again and go to Ife.
Àbí how would you have run it? Tell me. That same day náà ni kó gbéra, kó gba Ìgbìrà lọ, kó lọ mú Mariam náà, kó tún kúrò ní Ìgbìrà, kó tún gbè kó lọ, kó lọ gbé Tóbi, kó tún kúrò, kó tún yàdà àwọn Elizabeth, kó tún lọ gbé Elizabeth, kó tún lọ gbé àwọn Ashley níjọ́ kan yẹn náà. Is that possible? Ẹ máa fi làákàyè sọ̀rọ̀ náà. Tó bá ṣe wípé ẹ kò yọ sentiment, ẹ kò láìkẹ́ máa fi sentiment sọ̀rọ̀ Ọọ̀ni. You people just remove common sense whenever you are talking about this man. Why do you people gang up on this man? What has he done that nobody has done? That he married wives? Is that a new thing? Ní ayé àtijọ́, Baba is writing history now. Ẹ máa sọ pé in 21st century, ẹ̀ tí ìrọ̀bà tó ń fẹ́ ìyàwó ní every week. Nǹkan tẹ́ máa sọ nìyẹn. Ṣùgbọ́n láyé àtijọ́ kò new. Arọ́ba tó ń jẹ́ pé ìjọ kan ń fẹ́ ìyàwó 20. Arọ́ba tó ń fẹ́ ìyàwó tí wọ́n mú ìyàwó fún ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀. Kò new. Láyé àtijọ́, ẹ̀kọ́ mọ́ máa kí àwọn ọba ní pé kẹ́mi ọlá ogun, kẹ́mi ọlá ogun ni. Kò ń ṣe nǹkan tó new. Ordinary man gan fẹ́ ìyàwó tó ó ń fẹ́ ìyàwó 10. Èyí tí òun jọba nìyẹn o. So what has he done that no man has done before? What is new? He has made his choice. Those are his choice. The only thing you can offer him is your prayer. Kẹ́mi ọlá ogun. Kí bàbá rẹ̀ mi lo gbogbo wọn gbó, kí gbogbo wọn dẹ̀ ṣàbíamọ̀ fún un. Kò kidnap wọn fẹ́ o. Those women are not in distress. He did not tie anyone down. Kò sóbìnrin tó máa mọ̀ tó máa sọ wípé òun ò mọ̀ pọ́kùnrin lẹ́nu dùn. I is using them, is manipulating. How did he manipulate? In this age and time, is a man manipulating a woman? Are you people all right? No, are you people all right? If he told them he's going to marry them and he didn't marry them, is that a new thing? So a man is giving you, "I will marry you," and you too, you are sitting down there waiting, and he's getting married to other women, and he didn't marry you. Yeah, you are still sitting down there waiting for him. Oh, níbí lọ ni. Kò ń ṣe pọ́kùnrin yẹn ni ó di ẹ̀ mọ́lẹ̀, kò di ẹ̀ mọ́lẹ̀ now. And a self-made woman for that matter. Ṣebí you people were the one talking about he's impotent, his clinic is not working. Oh, now you are saying he's an aṣẹ́wó man now. Now you are asking, abi you want to tell me as a woman, a man is not doing kò èyí oko òrókò ẹ̀dọ́, èyí owó kò tọ́jú ẹ, ó máa treat ẹni òrókò ẹ̀dọ́. You are a big lady o, tó oníṣẹ́ lọ́wọ́, tó lówó ẹ lọ́wọ́ ni o, tó ní gbogbo nǹkan lọ́wọ́ ni o. Tí ọkùnrin kan wá, ó wá gbé ẹ síbì kan, èyí okó ẹ̀ òrókò ẹ̀dọ́ o, ìwọ ló tún náwó ẹ o, ìwọ ló tún náwó o, ìwọ ló náwó, ló nára, ló ná gbogbo ẹ o. Èyí okó ò rí dó o, èyí attention ẹ ò rí o. O dẹ̀ jókòó ọdún 1, ọdún 2, ọdún 3, ọdún 4, ọdún 5, ọdún 6, o jókòó síbẹ̀. Ṣé obìnrin yẹn wọn ò ní ìdàtí lọ wo ọpọlọ ẹ̀? Mo béèrè ní o, níbi tí ayé lajú dé in this age and time, unless the woman herself kò níbi tó fẹ́ lọ, kò sí. Ìyẹn ò kí ń ṣe fault ọkùnrin, obìnrin yẹn ni kẹ́ ẹ bá sọ̀rọ̀. Adéyẹyè has done nothing wrong. He has done nothing wrong. Tọkùnrin bá ní òun máa fẹ́ obìnrin tí kò bá dẹ̀ wá fẹ́ ẹ mọ́, ká wá mú pọ́npọ́ ká wá lọ fọ́ ọ lórí. Mo béèrè ni o. Ìyẹn ọkùnrin tó tiẹ̀ tó èyí okó ò rí dó, èyí attention ni ò rí for that matter. O dẹ̀ jókòó, o dẹ̀ jókòó, o dẹ̀ náwó, o náwó, o ná time, o náwó, o ná time, o náwó, o ná time. Ẹ o náwó, o ná time, o náwó, o tún ná time ẹ. O rókódó o, owó ẹ ló ná o. Ò ń ṣe gbogbo ẹ o, o lè rókó ẹ̀ dó, àbí okó ò tiẹ̀ ṣiṣẹ́, àwọn kan ló kó ò tiẹ̀ ṣiṣẹ́. Tí okó ò ṣiṣẹ́, gbogbo wọn dẹ̀ jókòó, gbogbo wọn ò dẹ̀ níbi, gbogbo wọn dẹ̀ fẹ́ kú sọ́run Adéyẹyè. Ẹ dẹ̀ ní pípí ò dẹ̀ ṣiṣẹ́. Ẹ rí pé sick ẹ̀yìn ẹ̀yìn. Ẹ rí pé sick, ẹ rí pé wọ́n ní ìdìpẹ́lẹ́ kankan mú yín lọ sáró pé kán lọ wá nǹkan ṣe sí yín. Ìyẹn ẹ̀yin tẹ̀ ń sọ bẹ́ẹ̀ ni o. Ẹ rí pé sick, ẹ rí pé nǹkan kan ṣe yín. Ẹ rí pé nǹkan kan worry yín. Ẹ rí pé àwọn ẹbí yín gan ti, ẹ rí pé àwọn obìnrin gan ti sọ yín nù.
Torí tẹ̀yìn gan tí làákàyè yín bá kú díẹ̀, àwọn tó súnmọ́ yín, ó yẹ kí làákàyè wọn pé kán pè yín ṣàkíyèsí. Àbí ó ṣògùn, bí ó ṣògùn mú gbogbo wọn àti gbogbo àwọn ẹbí wọn àtàwọn gbogbo family wọn, ó mú gbogbo, ó rá gbogbo wọn níyè. Àbí nǹkan tẹ́ tún máa, bóyá nǹkan tẹ́ ẹ tún máa fi fẹ́ sọ lẹ́nu nìyẹn ní ìsìnkú, bóyá ó ra gbogbo wọn níyè. Torí àwọn kan tún sọ pé ó ṣògùn sí wọn, ó ṣe gbá kan sí wọn, ó ṣàgbọ̀ngàn sí wọn. Ìyẹn àwọn sophisticated, abẹ́rẹ́ àwọn sophisticated women làwọn eléyìí. Kò máa ń ṣàwọn kásùn kànjẹ́ enterprises. Is using them, is using this. If you marry this, he's using her. If you marry the one wey get money, he's using her. He has married the one wey no get ₦1 o. They still say he use that one. Na so so use Adeyeye dey use. Àfi kọ́nà dáríjì gbogbo yín, torí gbogbo yín bímọ tiyín. Even Olori Naomi herself knows that that seat is not her place. Kò ń ṣàyè ẹ̀, kò ṣe kíni, kò belong sí throne yẹn, kò ń ṣòun ló, kò ń ṣàyè ẹ̀. Ẹ mọ kéèyàn lọ jí nǹkan ní nǹkan, kò ń ṣe àyè ẹ̀ rárá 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 rárá, kò ń ṣe ọ̀nà ẹ̀, kò ń ṣàyè ẹ̀. If she had married Adeyeye before he became king, he would probably have not been like this. But pé ó wà lórí oyè throne yẹn, tí Ọlọ́run bá ń bá wọn sọ̀rọ̀ ní tòótọ́ o, Ọlọ́run á ti sọ fún sórí throne yẹn, kò ń ṣe throne ẹni tó máa níyàwó kan. Wọ́n ti kì í lò fún kábíyèsí ti pẹ́. Nǹkan tí Ifá ní kan ṣe náà ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe yìí. Wọ́n ti sọ fún wọn, wọ́n ti pe bàbá, wọ́n ti pè wọ́n ní kọ̀kọ̀, wọ́n ti bẹ̀ gbogbo aráàfẹ́, ti bẹ̀ bàbá, gbogbo àwọn olóyè, wọ́n ti pàrokò sí kábíyèsí pé tẹ́ ẹ̀ bá ṣe bó ṣe yẹ ká ṣe, bàbá kò lè rí bó ṣe yẹ kó rí. Bàbá ò ṣe bó ṣe yẹ kó ń ṣe ní tẹ́yìn ò ń ṣe oníyàwó kan. Bọ́ bàbá fẹ́ gbé ambition wọn kan tó jọba. Bàbá is one wife, one husband. Is a monogamous man, not a polygamy. He wants to bring that into his kingship, into that institution, but that institution will not accept. It will continue to be backfiring in his eye. Ó máa dà sí wọn lójú ni tán bá continue lórí endeavour yẹn. Tó o bá ti jọba, ó ti gbà pé ìgbésí ayé tó ń gbé tẹ́lẹ̀ ó ti yàtọ̀. In fact, ambition ẹ máa yàtọ̀, prospect ẹ máa yàtọ̀, belief ẹ máa yàtọ̀, plans ẹ máa change, yóò máa yàtọ̀. Tó o bá ti jẹ ọba, tó o bá ti jẹ Ọ̀ọ̀ni, you don't even own yourself anymore. You don't own your thought. You don't own your mind. You are working for the people. Nǹkan tí àwọn ènìyàn ẹ bá sọ pé àwọn fẹ́ ló máa bá wọn fẹ́. Nǹkan tí Ifá bá ní kó o ṣe ló máa ṣe. Wọ́n ti sọ fún bàbá pé wọn kì í ṣe báyìí, bàbá, báyìí kọ́ ló ṣe ń ṣe. Bàbá ò gbọ́, bàbá ò gbọ́ o. Bàbá tún wá rò wípé bóyá olórí tó lọ tán ti sọ pé prophetess ni wọ́n wá bá wọn fi àdúrà jagun, wọ́n á sowọ́ pọ̀ pẹ̀lú wọn láti make dream wọn yẹn come to pass. But bóyá Ọlọ́run lọ on vacation pẹ̀lú the ex. Mi ò fẹ́ sọ, mi ò fẹ́ mi ẹ̀ bọ̀ pé mi ò fẹ́ máa sọ̀rọ̀ ex olórí mọ́ oní ẹni ẹlẹ́ni ti move on. Wọ́n sáré, kò kí ń ṣe wípé she left and gbogbo ẹni tẹ́ ń sọ òpònú ọ̀rọ̀ lẹ́nu, she left, she said yẹn. That throne is not her place on a very good day. Ṣe báwọn náà package, wọ́n package ara wọn lọ náà ni. Tẹ bá náà wọlé, wọ́n package gbogbo àwọn obìnrin tó wà bẹ́ẹ̀. Kò sí èyí tí olórí Naomi máa sọ pé òun ò mọ̀. Ṣé Ashley ó máa sọ pé òun ò mọ̀ ni? Àbí Adérónkẹ́ ló máa sọ pé òun ò mọ̀ pé ìyàwó ni? All of them were there. Gbogbo wọn dẹ̀ ló ní nǹkan tí wọ́n fi ń ṣe fún orí ìtẹ́ yẹn, tí wọ́n fi ń ran ìtẹ́ yẹn lọ́wọ́, tó fi tí gbogbo wọn tí ó fi ń dùn mọ́ gbogbo àwọn tó fẹ́ wá lè ní. Olórí àná jọra wọn lójú ni, wọ́n fi ìjọra ẹni lójú sí i ni, wọ́n jọra wọn lójú. Gbogbo ẹni mo fi sọ, wọ́n fi ìjọra ẹni lójú sí ipò tí wọ́n wà, ipò tí wọ́n bára wọn, ipò táwọn gan rò pé àwọn máa bára wọn ni. Àwọn náà ta tẹ́ẹ̀tì ni, ó wọlé fún wọn ni.
Ṣùgbọ́n wọ́n wá débẹ̀, wọ́n wá fi ayọ̀, wọ́n wá fi ìjọra ẹni lójú, wọ́n wá fi kún un, wọ́n fi kún tẹ́nà wọn. Nǹkan tí Ifẹ̀ táwa Ifẹ̀ tá a rántí wọn sí nìyẹn, tá a mọ̀ wọ́n sí nìyẹn. Ìtàn tán fi balẹ̀ nìyẹn. Wọ́n dẹ̀ wá fi ìtàn burúkú balẹ̀ ìgbà tán máa lọ. Wọ́n wá ba gbogbo ọ̀rọ̀ yẹn jẹ́. Àìbámọ̀ fún wọn láti máa wá sórí social media, àbámọ̀ ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ ìbòmí nìyẹn, ó ti lọ, kòkò lọ, ó wà nínú ìtàn. Bẹ́ẹ̀ ni, torí Ifẹ̀ òun gbàgbé ọ̀rọ̀. Tẹ́ ẹ bá mọ̀, Ifẹ̀ a kì í gbàgbé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, ẹja gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Kí ni àwọn nǹkan táwọn èèyàn tún béèrè o, àwọn tó ń ràn mouth wọn? Even Ọọ̀ni àná, ah, bàbá bàbá jẹ báyìí ju báyìí lọ náà, kò kọ̀ sí social media ńgbà yẹn ni. Ẹ̀hẹ́n, mo rántí another thing táwọn èèyàn ń sọ, that these queens, they shouldn't be on social media, they are parading them. No, what you don't understand is, like Princess Aderonke Ademulu, I mean, wọ́n ti di, wọ́n tẹ̀ wọ́n dorúkọ wọn, wọ́n bá wọ́n ti di olórí Princess Aderonke Ogunwusi. She does not have any social media account. She's not on Facebook. If you see any account of her on Facebook, she's not the one under that profile. If you see any account of her on Instagram, she's not the one under that profile. So let us always get that into our head. If you see their pictures or their videos on social media, it is probably their makeup artist that came to make up for them tó ṣe fídíò wọn ló post. Ibẹ̀ làwọn bloggers tàti máa gbé, or bóyá tailor wọn tó rán aṣọ fún wọn, bóyá òun ló rán aṣọ gbà tó múra tán ló ya fọ́tò, àbí ẹni tó bá wé gèlè fún wọn ló mú gbà tó múra tán ló ya fọ́tò ni wọ́n post ẹ̀, àbáwọn tó wá sí function tán ti rí wọn ló ya fọ́tò. Kò kí ń ṣe àwọn olórin yẹn fúnra wọn ni wọ́n ń post àwọn pictures àbáwọn fídíò wọn tẹ́ ń rí. No. Now, I'm going to give an exception, except Olori Tobi Lola, I mean Tobi Loba, ìyẹn Olori Tobi Loba Phillips Ogunwusi. She had a profile before she was made, because that is where her business, I say she's a fashion entrepreneur. She's an artist. Her profiles on Instagram, on Facebook, she is the one that operates it herself. Now, I'm going to give an update on that later, if she still is going to be using it the way she does before. But àwọn olórí tó kù, olórí Ọpẹ́ Olúwa Elizabeth kò sí lórí Facebook ná orí Instagram. Tẹ́ ẹ bá rí any profile lórúkọ ẹ̀ lórí Facebook àbí Instagram, òun kọ́, olórí kan ló wà lábẹ́ ẹ̀ o, òun kọ́ o. Ti Afọláṣadé Ashley, if you see any profile of her, it is her team, her charity team, her NGO. They are the one that is under those profile. If you see anyone, not she herself. This is for you people. If you see any profile of Olori Mariam Ajibola on Facebook, abi on Instagram, or on YouTube, or anywhere, she's not, Olori is not the one under those profile. She's not the one. So kò sí olórí wa tó wà lórí social media tó update àbí tó ń kọ title àbí tó ń post video. No, kò sí olórí wa tó ṣe kankan ní gbogbo ẹ o. Tẹ́ ẹ bá rí gbogbo àwọn profile tẹ́ ẹ rí yẹn, àwọn kan ló wà lábẹ́ o. Àwọn kọ́ ni wọ́n wà ní abẹ́ gbogbo profile tẹ́ ẹ bá rí yẹn o. They are not the one. If you see their pictures or their videos, they are not the one that post it. It is probably their makeup artists that come to do makeup for them, or the one that come to do gele that will snap them and stuff like that, or bóyá photographer. Ike bóyá àwọn fúnra ara wọn náà wọ́n fọwọ́ ara wọn máa post àwọn fídíò àbí rárá o. Gbogbo èyí tẹ́ bá rí tá a rí etí Mariam tá ẹ rí yẹn, kò ń ṣe Mariam ló post yẹ o. Makeup artist àbí ti olórí Ashley àbí rárá o. Wọn ò ní profile kankan lórí gbogbo social media kankan o. Àwọn kan ló wà ń bẹ̀ o. Tẹ́ ẹ bá follow any profile lórí Instagram, gbogbo àwọn olórí tí mo kà á lẹ̀ yìí, àwọn kan ló wà lábẹ́ o. Ẹ ti ṣìnà o, àwọn kọ́ o. They are not the one under those profile.
Olórí kan tí mo mọ̀ tó ń update profile lẹ̀, òun ni Tóbilọ́ba, à nítorí wípé ó ti ń lò tẹ́lẹ̀ kó tó jó lórí. Lọ́wọ́lọ́wọ́ tó ti jó lórí tán yìí, mo ní mo máa update ẹ̀, bóyá ó sì máa máa lò ó, a ò tí ì mọ̀. Òun nìkan ni mo rí. Ṣé rí gbogbo àwọn tó kù, tẹ́ ẹ bá follow profile kankan tí Ashley, tẹ́ ẹ bá follow ẹ̀, NGO team ẹ̀, àwọn ni wọ́n wà lábẹ́ ẹ̀, òun kọ́. So none of our olórí is parading themselves on social media. None of them is parading themselves on social media. Ẹ̀yin tẹ́ èdè ń jókòó, those of you waiting and thinking there will be drama in the palace, the oloris will be fighting themselves. This olórí are way too matured for that. Gbogbo, all of them know themselves. All of them have been there. They've been cohabiting there. Tí kò síjà, tí ò sí nǹkankan. Ká má sọ pé ìsìn ìjà fẹ́ wà. Ashley ò gbé Nàìjíríà, ó ń padà lọ UK. Ọpẹ́ Olúwa, same thing. Tóbilọ́ba is based in Lagos. So who is going to be fighting in the palace? Even Aderonke is also shuffle between Lagos and Ife. So ìjà wo ló fẹ́ máa ṣé wọ́n fẹ́ máa àwọn ìyàwó tó bá ń sùn, tó bá jẹ́ pé wọ́n máa tó mẹ́lẹ̀ bá jí, wọ́n máa jí, wọ́n wẹ̀, wọ́n jókòó sílé alẹ́ wọn. Irú àwọn olórí bẹ́ẹ̀ náà ni wọ́n lè máa ríra wọn, kọ́ máa jàjà wèrè kan, kọ́ máa tahùn síra wọn. Àwọn obìnrin, àwọn ìyàwó tí bàbá fẹ́, wọn ò kí ń ṣe kásùnkánjẹ enterprises. They are not jobless. They are not idle. They are not idle women that have nothing doing in their 24 hours. They are busy, extremely busy women that they have what and what they are doing. They are career oriented women. So gbogbo wọn níṣẹ́ tí wọ́n ń ṣe tán, busy. So kò sẹ́yìn obìnrin tọ́wọ́ ẹ̀ bá dilẹ̀, òun ló ń jàjà wèrè kan kiri. Àwọn elédè ti mature jí kán máa tahùn, kán máa jàjà kan lọ. Wọ́n ti mature ju gbogbo yẹn lọ. Wọ́n dẹ̀ ti ń ba bàbá dẹ̀ ti ń ṣọ́fù gbogbo wọn tẹ́lẹ̀ kó tó dìsìn yìí. So ẹ̀yin tẹ́ bá ń jókòó dìjà kan, ẹ máa jókòó in vain ni. Mo sorry láti sọ, you just going to wait in vain, because nǹkan búburú tó ń rò yẹn kò ní ṣẹlẹ̀ sí palace tiwa, kò dẹ̀ ní ṣẹlẹ̀ láàrin àwọn olórí tiwa. O máa jókòó in vain ni. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀ yẹn? You will sit down in vain. There are women that have been there. Bàbá kokùn ní ká ní bàbá ti gbọ́ tẹ́lẹ̀, kò ní rí bó ṣe rí. Ẹ ní máa fi àwọn kan tó lọ kẹ́ máa fi judge bàbá. Tẹ́ bá tiẹ̀ máa fi judge ẹ̀, ṣé kò wá tí ìtò náà ni àṣejù náà? Ọlọ́run gan ò fẹ́. Àwọn tó lọ náà, wọn ò saint o, wọ́n ní tiwọn lọ́wọ́. Circumstances wọn ó yàtọ̀ gedegbe, and Ọlọ́run ò pe bẹ̀ níbẹ̀ wọn tẹ́lẹ̀ ni. Ó dẹ̀ ní nǹkan tọ́lọ́run fi ṣe. So if you think he's a bad man, okay, he's a bad man. Then why are they all dying to be there? Even the one tó ti lọ, ó ń stylishly pàfẹ́ padà. Ó ṣe kí ni? Ó ń stylishly fẹ́ padà. Kódà ó sì fẹ́ máa jẹ́ orúkọ yẹn lọ. Ẹ mọ adúrú lẹ̀kùn torúkọ yẹn ṣí fún ni. Ah, nǹkan kékeré lẹ pé Adéyẹyè ò máa ń ṣe ọkùnrin kan lásán, ò lẹ́wà lówó. Àfi ká gbàdúrà pé kí ẹ̀mí ìgbéraga kó má gbé wọ anybody ni ní pálàsì ọba. Tó o bá ti ń ṣe àfẹ̀mí, o máa léra ẹ̀ síta ni. Èyí tó bá fẹ́ lọ, tó bá gbé báàgì, tó bá lọ, àwọn tó máa kùn máa kùn, èyí tó dẹ̀ máa wọlé máa tún wọlé. Bẹ́ẹ̀ ni. So he's not using any woman. He's not using any woman. The ones that wants to stay will want to stay, and the one that wants to go, thinking there's something better outside, we want to go. Gbogbo ẹ̀la dẹ̀ mọ̀ pé níta kò sẹ́ni. Mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò tún fẹ́ sọ̀rọ̀ lórí ìyẹn. Àdúrà tá a máa gbà fún bàbá ni pé k'Ọlọ́run fún wọn ní ọgbọ́n àti òye láti direct àwọn obìnrin. Gbogbo àwọn obìnrin kò, they are all career driven women.
And each of them, even all of them have their base. Gbogbo wọn níṣẹ́ wọn, kò sí èyí tó jẹ́ olóòórùn nínú gbogbo wọn. Kò sólóòórùn nínú gbogbo àwọn obìnrin yìí. Kò sí èyí tí ò níṣẹ́ lọ, gbogbo wọn ló níṣẹ́ lọ́wọ́ tán dẹ̀ ní base wọn. Obìnrin tí ò níṣẹ́ lọ́wọ́ ló ń jàjà wèrè kan kiri. I don't even understand how people are comparing the ex-Olori and Olori, the sitting queen, the sitting and the first queen, Olori Mariam. I mean, the king needs a matured woman like Olori Mariam. She's a very humble, a very calm, very reserved. She has all the attributes that a first wife should have. She has it. Now, the ex-Olori may be beautiful but she's too young. Way too young to handle that position. She's too young to handle that throne. And she's not even left alone. Quote unquote, her family and the rest of it. They are way too involved in her marriage for her to make her decisions herself, for her to gather us, for her to learn. So I don't understand why you people should just support this all this silly comparison. There's more to marriage than an outward appearance. There's more to marriage than, oh fine, ẹ ó ṣe gbá ẹ bó ṣe rí níta, bó ṣe rí níta lẹ fi ń judge. Ṣé ẹ mọ bó ṣe rí nínú ilé ni? Ẹ mọ bó ṣe rí nínú ilé. There's more to marriage than an outward appearance. And all these women are beautifully and wonderfully made. We all are. We all are. Baba has made his choice. And that's it. That is what he wants. The only thing we need is to kò sí èyí tó máa lọ nínú gbogbo wọn. Kò sí èyí tó máa lọ nínú gbogbo wọn. Lágbára Elédùmarè, gbogbo wọn máa foníṣoyún, máa fẹ̀yìn gbọ́mọ pọ̀, gbogbo wọn ló máa ṣàbíamọ sí palace bàá mi. Kò dẹ̀ sí èyí tó máa lọ fún kan. So ẹ̀yin tẹ́ bá ń jókòó pé kélé lọ àbí kí tọ̀hún lọ àbí kó dàrú àbí kó ṣe gbàgbó tó ṣàgbọ̀n, ẹ máa dúró in vain ni. Ẹni tí ó bá dẹ̀ dùn mọ́ nínú bí Ọ̀jájá the Second bó ṣe ń ṣètẹ́ ẹ̀, ẹ lọ hug transformer. Èyí tó bá dùn nínú gbogbo yín, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe o, bóyá kẹ́ ẹ lọ hug transformer, bóyá kẹ́ look for the next available transformer and hug it. That's it.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated. It is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_odelfoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́, you have tried the rest. Now, try the best.